Torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tí Ọlọ́run pè, òun ló yàn. Ẹni tó yàn náà ló sì ṣe lógo. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi repeat ọ̀rọ̀ yẹn nínú ìran tẹ́ ẹ rí yẹn pé ẹ gbàgbé sùn lọ torí pé ẹ ti jí àjẹjù. Àwọn tẹ́ ẹ rí yẹn, mo fẹ́ kẹ́ tún bá mi tún sọ fún àwọn tí ó ṣẹ̀ ń wọlé sórí ìkànnì yìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ohun tí mo sọ ni wípé nígbà tí Ọlọ́run pè yẹn, tó tí mo gbọ́ ohùn yẹn pé láàárọ̀ ọjọ́ tí mo gbóhùn yẹn pé àsìkò tó láti lọ sínú ìpinnu mi fún ẹ.
Sínú ìpinnu mi fún ọ.
N tó tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí, ó yé mi láti inú wá.
Láti inú yín, ṣùgbọ́n ẹ ṣagídí.
Nítorí pé ìrìn àjò tí mo ti mọ̀ láti ọdún 1988.
Nígbà tẹ́ ẹ kọ́kọ́ gbóhùn yẹn.
Mo ti mọ̀, èmi ti mọ̀ wípé bọ́kàn mi bá ròkun, tó bá rọ̀ṣà, yóò padà fàbọ̀ fẹlẹ́bùtẹ́ lórí ọ̀rọ̀ yẹn ni, because mo sọ fún yín, láti 19 September 1988 nípìn yẹn ti wá, tí mo dẹ̀ ti ń tí mo ti ń mo Ẹ tí mo ti mo ṣe kéré, ọmọ ọdún 14, tí mi ò tiẹ̀ tí dànù gan, ilé inú ilé wo lèèyàn fẹ́ bá yẹn wọ̀?
Tẹ́ ẹ ń tì í dànù.
Èmi kọ̀ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ mi, èmi kọ̀ rò pọ̀rọ̀ mi ti yí padà pé from "What will you be?" Ṣe mọ̀ pé tá a bá gbà tá wà school wa ní ká kọ essay, gbogbo ala fẹ́ di doctor.
The Composition of what you want like to become in future.
Èmi kọ̀ ti mọ̀ láti ìgbà tí ìpè yẹn ti wáyé pé bọ́kọ̀ mi bá ròkun,
bó bá rọ̀ṣà, ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó padà sí.
yóò padà Ọ̀rọ̀ pé I want to be a doctor yẹn, èmi rò pé mo ti bọ̀ fún Kò dẹ̀ sí yẹn bẹ̀ mọ́.
Pé kò sí yùn bẹ̀ mọ́.